Minute, nítorí pé mo fẹ́ revisit cousin mi, mo fẹ́ send cousin mi lọ sẹ́wọ̀n, nǹkan tó ṣe fún mi ní kékeré, mo fẹ́ send ẹ lọ ẹ Mo fẹ́ bá ẹ jọ̀ọ́, ẹ bá mi wá lọ́ọ̀yà, good lawyer, mo fẹ́ dá padà sẹ́wọ̀n.
cousin tó molest nígbà kékeré.
Anyways, it's a joke. Àǹtí Àjọkẹ́, ní tí mo send sí yín tí nítorí ẹ̀ lèmi ṣe pè wọlé pé kẹ́ ẹ lọ wò ó, yẹ kí wọ́n fún Bíọ́lá gan. Bíọ́lá, mo fẹ́ kó tètè máa ṣe àtúnṣe kíákíákíá. Ẹ rí ní ìsìn Fẹ́mi Johnson, wọ́n fún ní award. Àwọn ọmọ Nàìjíríà ò dáa, wọ́n ti sá lé gidi gan. Wọ́n wá gbé award yẹn sí lọ́wọ́. Òun ni mo ní kẹ́ ẹ wò lẹ́ẹ̀kan. Wọ́n wá ní the best heartbreaker of the year, wọ́n gbé sí lọ́wọ́.
Ah, Ṣẹ́gun Johnson, yeah.
Ṣe mọ̀ pé àì ti wà Ṣẹ́gun Johnson, sorry, wọ́n ti bá tọ̀, wọ́n fẹ́ máa bá ṣe rí. Anyway, everybody, good evening. Ah, ẹ wo, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ká ní mo lè tán kámẹ́rà wọn ní ibi iṣẹ́ mo wà, màá kúnlẹ̀, màá bẹ̀ yín, ẹ̀yin ìyá mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin màmá gidi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi dáríjì Bíọ́lá. Ẹ má bínú, ẹ má tu òkú sí mi o.
It's easy because wọn ò rí as a big deal. We have different kind of mental illness. Tó jẹ́ pé èmi gan, your mental illness kò dí ẹ lọ́wọ́ láti má ṣiṣẹ́, kò dí ẹ lọ́wọ́ láti má ṣe nǹkan tó yẹ kó ṣe. You understand? But in Nigeria, they see mental illness as a big deal. Bẹ́ẹ̀ ni pé wèrè ni mental illness. That country is so damaged because when I start reading people's comments on some blogs and under some videos, mo rí pé that country is damaged. It's only God that can, I won't say beyond repair, because it's only God that can actually repair that country. Now, moving forward, Biola, when she was having that interview with Baba Ijesha, ibi tèmi ti ní problem pẹ̀lú ẹ̀ nìyẹn. You sat down there conveniently and you watch Baba Ijesha abusing Princess. Directly or indirectly, she was saying some negative things about her. And àwọn nǹkan tó ń sọ yẹn, to me, ó yẹ kó shun ẹ̀ immediately ni. Like, this platform is not for you to talk against anybody in a negative way. Yeah, I'm here for your own side of the story, not pé kó wá máa fi máa ta séèyàn kan àbí kó máa fi máa bú èèyàn kan. She didn't caution him. In fact, she was trying to affirm pé ní pé gbogbo nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ń sọ was right based on her countenance and the way she was, as in her body language. She understand? So ibi tèmi ti ní problem pẹ̀lú ẹ̀ nìyẹn. And now, watching Princess video, honestly, I really cried for that lady because àtìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ 5 years ago, going to 6 years now, they have been bullying her, bullying, body shaming her, child shaming her, in fact, husband shaming her. Kò sí nǹkan tó ń tí ì sọtọ́ tí woman yẹn. Now, nígbà tọ́rọ̀ yẹn wá ń die down, that she's trying to pick up the pieces of her life up again.
Thank you, Goodness. Thank you so much. Appreciate
She now went to reopen that wound. So àwọn èèyàn tó wá ń sọ pé yẹn she's not doing too much, because ọmọ tí nǹkan tó ṣẹlẹ̀ sí lákàtà ẹ̀, ọmọ afúniṣọ́ lọmọ yẹn is not a biological child. Ọmọ tó jẹ́ pé ó lọ gbà pókè òun ò bímọ, màá fi dé, màá fi ṣẹ́ni kejì, mo rẹ́ni kejì òun lọmọ yẹn. So that's why tó fi wà so painful to her. Àwọn me, I went to a platform before I got here. They were talking that even when they were in court, that some other victims came out. Pé wọ́n wá testify against Baba Ijesha. But people are actually making it seem as if it was only Princess daughter nìkan náà ló against Baba Ijesha. Lots of people came out tí wọ́n testify against him.
Wọ́n láwọn wà ní diaspora ẹ̀.
Wọ́n ti gbàgbé wípé ọjọ́ kan ọjọ́ kan ẹ padà sílé.
Ẹ má sọ̀rọ̀ lọ.
You know?
Yomi, mo fẹ́ gbọ́rọ̀ ẹ̀, ó dà pé àwọn tiẹ̀ ló ń sọ̀rọ̀ lọ́wọ́.
Wọ́n dẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ọmọ yẹn nìkan ni náà lò against ẹ̀ ní court. You just then mo tún wá notice ní pé ṣé ní Nollywood industry wọn yẹn, in fact, nǹkan tó ń ṣe ò dáa. Tó bá jẹ́yàn tí ò lórúkọ ní ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sí, ẹ bá dé wọ́n ti máa gbé placard, "Say no to rape, say no to child molestation, we say we go against it." Wọ́n ti máa ṣe different content, short content to go against what is going on.
Sínú ẹbọ ni.
But torí pé ó jẹ́ ìkan nínú wọn, gbogbo wọn dákẹ́, wọn ò lè sọ̀rọ̀. The only person to stand against her, which was Iyabo Ojo, they all stood against her. They, in fact, they frustrate the living out of that woman. I give her kudos. Woman yẹn, she's a very strong woman. Àtìgbà yẹn náà ti ń bully woman yẹn náà. Up till now, they are still bullying her for saying no to child molestation, for saying no to rape, for saying no to SA. So I don't know when our in fact, our country Nigeria, yeah, sometimes mo máa ń feel pé they deserve the kind of government tá a ní lọ́wọ́lọ́wọ́ yìí, because àwọn gan wọn ò rànra wọn lọ́wọ́. Ẹ máa ríyàn tó ń jà ìjà fún àwọn èèyàn, fáwọn mẹ̀kúnnù, ẹni yẹn gangan lẹ máa mú lọ́tá yín, ẹni yẹn gangan lẹ máa go against. But you see people that they don't even get themselves involved in anything tó bá partake pé mẹ̀kúnnù àbí àwọn less privilege, àwọn ẹni yẹn lè máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. It's just so unfortunate. I just pray for Princess, for her healing. I pray for that little girl, because now they reopen that little girl's face. Àwọn èèyàn tuntun, wọn ò tiẹ̀ wá censor ojú ọmọ yẹn mọ́. Wọ́n tiẹ̀ ti wá ṣí ń sìn, so some people can actually identify that girl, which is not good. So which means pé ibi tọ́mọ yẹn bá wà ń sìn, tó bá rí pé àwọn èèyàn tó wà lágbègbè yẹn ń sìn, bí àwọn tó identify òun, ṣé mo pé ara máa ti ọmọ yẹn, á tún fẹ́ relocate lọ sí ibòmíì.
Ok, wọ́n ti ṣọ́ ojú ọmọ yẹn.
Àwọn ti ṣe ojú ẹ̀, wọn tiẹ̀ censor ojú yẹn mọ́, wọn censor ojú yẹn mọ́, and it's so sad because now ọmọ yẹn ń sìn, ah, ibi tó bá wà ń sìn, tó bá rí pé wọ́n mọ̀ pé òun lòun wà nínú fídíò yẹn, ṣe mọ̀, ara ò ní balẹ̀ mọ́, á fẹ́ tún move, á tún fẹ́ lọ bòmíì, lọ tún lọ to start a life afresh. Ìfẹ́ irú ọmọ yẹn tó bá lè mú pé ìmọ̀ bí ó wà nílùú òyìnbó pẹ̀lú Princess o, or bó ṣì wà Nàìjíríà, but tó bá yẹ kó wà Nàìjíríà, if they can just help that little girl to just travel out of the country, it will be good. It will be good. Mi ì mọ position tọmọ yẹn wà, because nísìnyí wọ́n tètè wá ṣí ojú ọmọ yẹn, we can actually see the face now, and that is the kind of country that we are, a country, and that video is surfacing on social media.
Ìgbà tí hello ma.
Ṣé kò yẹ kí ṣé kò yẹ kí Nigerian government kan go against ẹni sùúrù máa jẹ́ ẹ jẹ́ sáré make point yìí?
Ìgbà tí àwọn Yomi ẹjọ́ mà.
Ṣé kò yẹ kí Nigerian government kan go against it for the fact pé wọ́n ti ṣí ojú ọmọ yẹn? Ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀, ẹ ṣe anything. Ẹ ń sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. What about the minor? Fine, ó ti di adult nsìn, but èèyàn èèyàn náà lòun náà. Her life matters too. Her happiness matters too. Her emotions must. Tó bá yẹ pé ìlú òyìnbó lọmọ yẹn wà, á sì máa go through counseling, therapy up till now. But it's so unfortunate irú ìlú tí Nàìjíríà jẹ́. So I pray for that girl's healing. I pray for her. Kọ́lọ́run jọ nínú àánú ẹ̀ kó tọ́jú ẹ̀, kó dẹ̀ heal ẹ̀. Thank you so much.
Thank you, ma. Okay.
Àǹtí Àjọkẹ́, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mount pressure.
Yes, ma'am.